Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn eré ìdárayá náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Bákan náà, ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn eré ìdárayá náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Ahmed Musa ló ti sọ di mímọ̀ pé àfojúsùn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles níbi ìdíje AFCON tí yóò máa gbìyànjú lópin ọ̀sẹ̀ yìí lórílẹ̀-èdè Ivory Coast ní láti gba ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ahmed Musa, ẹni tó wà pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles nígbà tí wọ́n gbáradì fún ìdíje ife ẹ̀yẹ AFCON lọ́dún 2024. Bákan náà, bí ẹ kò bá gbàgbé, Ahmed Musa ló pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles nígbà tí wọ́n gba ife ẹ̀yẹ AFCON ọdún 2013 ní orílẹ̀-èdè South Africa. Agbábọ́ọ̀lù yìí ló ti wá sọ di mímọ̀ pé ìgbàgbọ́ wà pé àwọn yóò rí ọwọ́ mú níbi ìdíje náà lórílẹ̀‐èdè Ivory Coast, torí gbogbo ohun àmúyẹ àṣeyọrí ni àwọn ní nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ni wọn yóò máa fi igagbága pẹ̀lú àwọn orílẹ̀-èdè bíi Equatorial Guinea, Guinea-Bissau àti orílẹ̀-èdè olùgbàlejò. Bákan náà ni Ahmed Musa sọ di mímọ̀ sí iwájú wípé òun rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ní ìgbàgbọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles nígbà tí wọn yóò máa ṣe bẹ́ẹ̀ dàbí ẹ̀dùn rọ̀ bí òwe ní ibi ìdíje ilẹ̀ adúláwọ̀ AFCON. Ní ìpalẹ̀mọ́ fún ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ tí yóò máa gbìnàyà lópin ọ̀sẹ̀ yìí, ikọ̀ agbábọ́ọ̀lù OGC Nice ni wọ́n ti sọ di mímọ̀ pé ó di ọjọ́ Àìkú Sunday tó ń bọ̀ kí àwọn tó lè yọ̀ǹda agbábọ́ọ̀lù Terem Moffi lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lórílẹ̀ Ivory Coast níbàámu láti rọ́pò agbábọ́ọ̀lù Victor Boniface, ẹni tó ti ní ìfarapa ṣáájú ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON. Ẹ̀kọ́ ló ti wá ṣe ojú mímu pé agbábọ́ọ̀lù Terem Moffi yóò máa pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ àkọ́kọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles nígbà tí wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Equatorial Guinea lọ́jọ́ Àìkú Sunday yìí. Bí ẹ kò bá gbàgbé pé Terem Moffi ló ti fi ìwé pè láti wá rọ́pò agbábọ́ọ̀lù Victor Boniface nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles nítorí ìfarapa rẹ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù OGC Nice ni wọ́n ti fìdí ọ̀rọ̀ múlẹ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ àwọn kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rennes lọ́jọ́ Àbámẹ́ta yìí ní orílẹ̀-èdè France. Lẹ́yìn náà ni àwọn yóò máa yọ̀ǹda agbábọ́ọ̀lù Terem Moffi fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Bákan náà ni ìròyìn sọ dímọ̀ pé ọjọ́ Àbámẹ́ta yìí ni agbábọ́ọ̀lù Kelechi Iheanacho yóò máa darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles lẹ́yìn tí ìfarapa rẹ̀ ti jiná. Aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ọmọ orílẹ̀-èdè Germany Marc Andre ter Stegen ni wọ́n ti sọ di mímọ̀ lórúkọ rẹ̀ pé aṣọ́lé náà ló ti ń gbáradì láti máa padà sórí pápá níbàámu bí ìfarapa rẹ̀ tó la iṣẹ́ abẹ lọ nínú oṣù kọkànlá ọdún tó kọjá ti ṣe bẹ́ẹ̀ ti ń jiná. Ṣáájú ni ìròyìn ti sọ di mímọ̀ pé oṣù 2 ni aṣọ́lé náà yóò máa lò lórí ìjókòó ìfarapa tẹ́lẹ̀ lẹ́yìn àṣeyọrí iṣẹ́ abẹ tí wọ́n ṣe fún aṣọ́lé náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti padà yí báyìí nígbà tí wọ́n ní aṣọ́lé náà ní ó ṣeéṣe kó padà sórí pápá ní ìparí oṣù yìí, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ìwé ìròyìn Relevo ti orílẹ̀-èdè Spain ti ṣe fi ìròyìn náà léde. Aṣọ́lé Marc-Andre ter Stegen ló ti ń wòye láti tètè padà sórí pápá ìgbáradì níbàámu láti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ Barcelona ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin.
Mẹ́rìndínlógún, round of 16, ti ìdíje Champions League tí yóò máa wáyé lọ́jọ́ 21 oṣù kejì ọdún yìí, níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Napoli, àti pé ẹ̀kọ́ ti ṣe ojú mímu pé aṣọ́lé náà ni yóò máa wà ní ìkàlẹ̀ fún ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid Carlo Ancelotti ló ti fi àìdùnnú rẹ̀ hàn látàrí bí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ yóò ṣe máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan tí orúkọ wọn jẹ́ Atletico Madrid nígbà mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin oṣù kan, níbàámu bí wọ́n ṣe gbáradì láti máa kojú ara wọn lọ́jọ́rú òní ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin ti ìdíje ife ẹ̀yẹ Spanish Super Cup ní ìlú Riyadh lórílẹ̀‐èdè Saudi Arabia. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ni wọn yóò tún máa kojú ara wọn lọ́sẹ̀ tó ń bọ̀ ní ìpele ikọ̀ ẹlẹ́ni 16 ìdíje Copa del Rey, kí wọ́n tó lọ tún kojú ara wọn níbi ìdíje líìgì orílẹ̀-èdè Spain La Liga ní ìbẹ̀rẹ̀ oṣù kejì ọdún yìí láti máa tẹ̀síwájú pẹ̀lú ìfigagbága wọn lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid ni wọ́n ti gbo ewúro sójú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid níbi gbogbo ìdíje tí wọ́n ti jọ pàdé ní sáà yìí, tó fi mọ́ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid pẹ̀lú àmì ayò 3-1 nínú oṣù kẹwàá ọdún tó kọjá. Akọ́nimọ̀ọ́gbá Carlo Ancelotti ló ti wá sọ̀rọ̀ sókè pé òun kò nífẹ̀ẹ́ láti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid torí wọ́n jẹ́ agbábọ́ọ̀lù kan tó dára jùlọ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Lákòótán, ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti ń lépa agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, Asisat Oshoala, láti rà wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United nínú oṣù kínní yìí lásìkò ọjà káràkátà pàṣípààrọ̀ àwọn agbábọ́ọ̀lù lágbàáyé, níbàámu láti ró ikọ̀ agbábọ́ọ̀lù náà lágbára lọ́wọ́ iwájú. Bí ẹ kò bá gbàgbé pé ṣáájú nínú ọdún 2021 ní ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ti ń gbìyànjú láti ra agbábọ́ọ̀lù Asisat Oshoala, ṣùgbọ́n wọn kò rí àṣeyọrí mú bá ìgbésẹ̀ náà lọ́dún yẹn kí agbábọ́ọ̀lù náà tó já mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona lọ́wọ́ nígbà tó tọwọ́ bọ ìwé àdéhùn tuntun pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ti ń gbèrò láti ró ọwọ́ iwájú wọn lágbára, àti pé agbábọ́ọ̀lù obìnrin ọmọ orílẹ̀-èdè Brazil tí wọ́n kọ́kọ́ kọjú sí láti rà ní ìfarapa ti débá lọ́wọ́ yìí kí ó tó ṣe bẹ́ẹ̀ dá wọn lọ́wọ́ kọ́ láti má tẹ̀síwájú láti ra agbábọ́ọ̀lù obìnrin náà. Èyí ló mú wọn kọjú sí agbábọ́ọ̀lù àná fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool àti Arsenal, Asisat Oshoala, agbábọ́ọ̀lù obìnrin tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn eré ìdárayá láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ ọ̀jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn eré ìdárayá wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa. Ire o, ire kàbìtì.